El-Rufai sọ̀rọ̀, tẹ́ ẹ bá kógun ja Niger, òkè ọ̀yà lẹ̀ ń kógun jà o. Gómìnà àná nípínlẹ̀ Kaduna, Nasir El-Rufai, ti rọ ààrẹ orílẹ̀-èdè yìí, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, àti ìgbìmọ̀ àwọn olórí orílẹ̀-èdè apá ìwọ̀ oòrùn Áfíríkà, Economic Community of West African States, ECOWAS, láti dáwọ́ ogun tí wọ́n fẹ́ kó ja orílẹ̀-èdè Niger dúró, nítorí ọ̀kan náà làwọn èèyàn ọ̀hún pẹ̀lú àwọn èèyàn apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Láàárọ̀ ọjọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, ọjọ́ 22 oṣù kẹjọ ọdún yìí ni El-Rufai kọ ọ̀rọ̀ náà sójú òpó abẹ́yẹfò Twitter rẹ̀. Ó ní bí ẹni pé èèyàn ṣígun sí àwọn èèyàn Àríwá ní kíkógun lọ jà wọ́n ní Niger. Ẹ jẹ́ ká dàárò ká sì kó èrò náà dànù láti lè dènà ogun abẹ́lé láàrin àwọn ọmọ ìyá méjì. Bí àwọn àjọ ECOWAS ṣe ń lùlù ogun, mo rántí orin kan tó gbajúmọ̀ láwọn ọdún 1970 tó sọ̀rọ̀ nípa àwọn ọmọ ìyá kan náà nínú iṣẹ́ ológun, torí ogun yòówù tó bá wáyé lágbègbè ọ̀dọ̀ wa, ogun láàrin ọmọ ìyá méjì ni o, nítorí dájúdájú ọ̀kan náà làwọn èèyàn orílẹ̀-èdè Niger pẹ̀lú àwọn tí wọ́n ń gbé lápá òkè ọya ilẹ̀ Nàìjíríà. Bó tilẹ̀ jẹ́ pé látìgbà tí ọ̀gágun Tchiani Abdulrahman ti dìtẹ̀ gbàjọba lọ́wọ́ ààrẹ Bazoum, tí í ṣe ààrẹ tí wọ́n dìbò yàn nílùú náà, El-Rufai kò tí ì sọ̀rọ̀ sí ogun táwọn ECOWAS fẹ́ dáná ẹ̀ láàrin ilẹ̀ Nàìjíríà àti Niger yìí, àmọ́ tó ṣẹ̀ṣẹ̀ lahùn lẹ́yìn tí ọ̀rọ̀ ìyànsípò mínísítà rẹ̀ láti bá Tinubu ṣiṣẹ́ pọ̀ forí ṣọpọ́n. Tẹ́ ò bá gbàgbé, látìgbà táwọn àjọ ECOWAS ti ń dúnkookò pé ogun làwọn yóò fi dá ìjọba alágbádá padà sílùú náà ni àwọn ológun tí wọ́n dìtẹ̀ gbàjọba ní Niger ti ń kì wọ́n nílọ̀ láti má ṣe dán an wò, torí àwọn gan kò ní bá wọn mú un ní kékeré. Ààrẹ Tinubu tó tún jẹ́ alága fún àjọ ECOWAS náà ti sọ ọ́ tẹ́lẹ̀ pé ewu ńlá ni ọ̀rọ̀ wàhálà tó ń lọ lọ́wọ́ lórílẹ̀‐èdè Niger jẹ́ fún ilẹ̀ Nàìjíríà àtàwọn orílẹ̀‐èdè apá ìwọ̀ oòrùn Áfíríkà míì. Ó ní nítorí ẹ̀ làwọn ṣe gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ láti gbéná ko àwọn ọmọ ogun Niger lójú kí wọ́n má bàa kó àwọn orílẹ̀‐èdè yòókù tó jẹ́ pé ìjọba àwa ara wa ni wọ́n ń ṣe níbẹ̀ láyà jẹ. Nítorí èyí ni El-Rufai ṣe rọ Tinubu láti má ṣe gbìdánwò pé wọn yóò lọ ja àwọn èèyàn Niger lógun, nítorí ọmọ ìyá àwọn táwọn wá láti apá àríwá orílẹ̀-èdè yìí làwọn ọmọ ilẹ̀ Niger jẹ́. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.